Jésù. Ẹ̀rọ̀mọ Ísírẹ́lì, we thank you, Lord. A gbé ọ ga fún àkókò yìí. Ìwọ Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, tí gbogbo yìí ń bẹ lọ́wọ́ rẹ̀. A gbé ọ ga fún oore ńlá tó ṣe nínú ayé wa o. Lord, we exalt you for what you have done for us. We thank you, Lord, for great things that you have done and great things that you will do. Ọpẹ́ fún ohun tí o ti ṣe. Ọpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí ńlá. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ lógo fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Jésù gbọpẹ́ wa, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ẹgbẹ́ fún oore gbogbo. Oore rẹ gbogbo nú ayé wa. Oore rẹ gbogbo nú ayé ọmọ. Oore rẹ gbogbo nú ayé aya. A yìn ọ́, ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín. Agbọ́ fún ìdáwọ́lé gbogbo èyí tí Ọlọ́run fi àánú gbà wá. Agbọ́ fún ìdáwọ́lé gbogbo èyí tí Ọlọ́run fi àánú kó ayé wa yọ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ìwọ tó pọ̀ nípa tí agbára. Ìwọ tá fi gbogbo agbára lé lọ́wọ́. Jésù gbọpẹ́, Olúwa gbà yín. Ẹgbẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí. Ẹgbẹ́ fún ohun tó ti parí pátápátá nínú ayé ẹnìkankan. Jésù gbọpẹ́, Olúwa gbà yín. Ẹgbẹ́ fún ètò rẹ èyí tó ní fún ayé ẹnìkankan. We thank you, Lord, for your plan for each one of us. Nílé ẹnìkankan, wípé fún ètò tí ìwọ Ọlọ́run ní. Ètò rere tí ó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá tọ̀ wá lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Jésù, náwó agbára rẹ jáde. Bàbá, lórúkọ Jésù, náwó agbára jáde. Jésù, náwó agbára jáde. Ọwọ́ agbára ńlá. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa nà jáde sínú ayé ẹnìkankan lónìí. Jésù, náwó agbára sílé ẹnìkankan. Olúwa náwó agbára. Ọwọ́ agbára ńlá tí ń bógun wí. Ọwọ́ agbára tí ń gbógun mì. The hand of your power that set free. The hand of your power that delivers, O God. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run tí ń tú ayé ẹni sílẹ̀. Ọwọ́ agbára ńlá tí ń tú ayé ẹni ṣe. Olúwa nà jáde. Ẹni mọ Ísírẹ́lì, járe ọ ní ìrọ̀lẹ́ yìí o. Ní àṣálẹ́ yìí, járe ọ. Sorúkọ rẹ di mímọ̀. Rúra rẹ sókè. A ó sì máa gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Ní ìparí ohun gbogbo, gbogbo ògo àti ọlá yóò jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì ń fẹ́ kó gbéga. Ọpẹ́ ẹni tọ́pẹ́ yẹ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́ yẹ Olódùmarè lórí ayé rẹ gbogbo. Ẹni tọ́pẹ́ yẹ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́ yẹ Ọlọ́run yìí lórí ayé ọmọ rẹ gbogbo. Ẹni tọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́ yẹ bàbá fòrè ńlá, fòrè ìgbà gbogbo, orí ojoojúmọ́ lórí ayé rẹ sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí o ṣé o. Kábíyèsí mi ò mọ̀ ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Wọ́n tó jẹ́ gbogbo agbára. Ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ lórí ayé mi gbogbo. Wọ́n bá ní ṣé òde ọ̀run ńlá, wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o.
Lórí ayé mi ni o mọ̀ ṣe. Ìrìn àjò ayé mi o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó sọ ẹkún rẹ dẹ̀rín. Ẹ o. Ọba tó sọ ẹkún mi rẹ dẹ̀rín. Ọba tó kó mi yọ nínú ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wú ọ́. Ewu ọ̀sán. Ẹ o. Ọba tó jẹ́ bí ààbò, ibi agbára ńlá. Ibi ìsádi tó tó sá sí. Ah, bàbá mi o. Bẹ́ẹ̀ ni. Ibi tó tó sáwọ̀. Gbanigbani. Ẹ o. Gbanigbani. Ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè ńlá. Akóniyọ nínú ewu gbogbo. Ìrànlọ́wọ́ ènìyàn, ipá ènìyàn, agbára wa. Agbára wa, ìmọ́lẹ̀ wa. Ẹ o. Ìmọ́lẹ̀ wa. Oore ọ̀fẹ́ ńlá. Aláàánú wa gbogbo. Ẹ o. Wọ́n ti pé òun ló ṣàánú ayé rẹ o. Wọ́n ti pé òun ló ṣàánú ayé ọmọ rẹ o. Wọ́n ti pé òun ló ṣàánú ọkọ rẹ. Ẹ o. Ọba tó tàn mọ́lẹ̀ sí ìrìn àjò ayé rẹ. Ọba tí ò jẹ́ ó rìn ní òkùnkùn. May we lift our voice and appreciate him right now. Let's thank him for the grace of God, the love of him over our life. Let's appreciate him. Jésù, mo dúpẹ́ o. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ tó fún mi o. Jésù, mo dúpẹ́ o. Fún ìgbàlà ọkàn mi o. Jésù, mo dúpẹ́ o. Fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi o. Jésù, mo dúpẹ́ o. Fún ìyanu rẹ nínú ilé mi o. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tí ò jẹ́ ń gbé mi gbè. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Alágbára gíga o ṣé. Ọlọ́wọ́ gbọgbọrọ o mà ṣé. Ẹlẹ́rù ni o mà ṣé o. Ẹ o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn ń dún níwájú rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú rẹ̀. Kì í ṣàròyé. Ọpẹ́ lèèyàn ń dún wájú rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń wọ wájú Ọlọ́run. Ẹ kó wá pẹ̀lú ohun tọpẹ́ àti ohun tìyìn láti inú ọkàn rẹ. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Olúwa o ṣeun. Kábíyèsí, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run o ṣeun. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run lógo láàárọ̀ yìí. Jésù o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọba ńlá, ọba bàǹtìbàǹtì, ọba ìgbàlà, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ìwòsàn, agbára wa, ipá wa, ìrànlọ́wọ́ wa, ibi ìsádi wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé, o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó mà ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. O ṣé lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore rẹ̀ pọ̀ lórí mi. Jésù o ṣé. Ẹni mímọ́ Ísírẹ́lì o ṣé o. Kábíyèsí o ṣé o. Thank you, my Father. Thank you, Holy Spirit. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá. Ọwọ́ rẹ̀ dà sẹ́. Ijó rẹ̀ dà sẹ́.
Invalid option.
O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá.
O bàbá, o ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá, oṣó tó ṣohun ńlá, gbẹngbẹnìkan tó so ayé ró, kábíyèsí rẹ̀ o bàbá, ọwọ́ rẹ̀ dàsẹ́, bàbá mímọ́, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá, sọ bẹ́ẹ̀, kábíyèsí rẹ̀ o bàbá, alágbára gíga o, kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá, Olódùmarè ńlá, ìgbínìkín tó sọ ayé ró, kábíyèsí rẹ̀ o bàbá, bàbá mi àgbà ńlá, kábíyèsí rẹ̀ o bàbá, Olódùmarè bàbá mi, kábíyèsí rẹ̀ o bàbá, lórí ọmọ mi sẹ́, kábíyèsí rẹ̀ o bàbá, lórí ọmọ rẹ ni, kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá, gbíngbínìkín tó sọ ayé ró, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí ọba gbogbo ayé, bàbá ṣé gan, ọba gbogbo ayé, Olódùmarè ńlá, bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé, bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé, Olódùmarè ńlá, bàbá ẹ ṣé gan, ó yá, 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 bàbá gbogbo ayé, ó ṣé Olódùmarè, bàbá ẹ ṣé gan, ó ṣé lórí ilé wa, ó yá, ó yá, ó bàbá gbogbo ayé, bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé, bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bọ́ ọ ṣe. Dúpẹ́, dúpẹ́ ẹ o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. O ṣé o. Ẹ dúpẹ́ fún oore ńlá tó ṣe lórí ayé rẹ, lórí ọmọ gbogbo. Lift your voice and thank him for the grace of him over your life, over your children. Dúpẹ́ oore àkàkà tán èyí tí Ọlọ́run ṣe lórí ọmọ, lórí aya. Dúpẹ́, dúpẹ́. Tí èèyàn bá mọ rúrò, á mọ pẹ́ dú. Bẹ́ẹ̀ kó jí ọlọ́pẹ́ níwájú Olúwa. Bẹ́ẹ̀ kó jí ọlọ́pẹ́ níwájú Olódùmarè yìí. Bẹ́ẹ̀ kó jí ọlọ́pẹ́. Lift your voice and appreciate him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Sọ fún Jésù sẹ́ kó dárí gbogbo àṣídè rẹ jì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin. Olúwa dárí gbogbo àṣídè mi jì mí o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi wájú ìwọ Ọlọ́run. Mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ, bàbá o. Olúwa dárí àṣídè mi jì. Ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe.
Somebody ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Let the blood of Jesus Christ wash you, purify your heart, purify your mind, your soul, spirit and body. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe. Ẹ porúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí ọ́. Ẹ̀jẹ̀ Jésù, tú orí mi ṣe o. Ẹ̀jẹ̀ Jésù, tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù, tú ọ̀nà mi ṣe. Can you plead the blood of Jesus Christ over your life? Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ tọmọtọmọ. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ilé rẹ tilétilé. Rosanda yakatayabo. Makafrado sutayabo. Porúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ jẹ́ ká pe Jésù lọ́wọ́lọ́wọ́. Jésù, dẹ̀ ẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tọmọtọmọ ni. Mo fẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tilétilé. Mo fẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tẹbí tará. Ask the blood of Jesus Christ to cleanse you, to purify your heart, your mind, your spirit, soul and body. Ẹ porúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ilé mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, tú mi ṣe o. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Jésù, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbàdúrà sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, tú mi ṣe. Olúwa, tú mi ṣe. Ask the Lord to renew your heart, renew your mind. Ẹ kí Jésù kókó wẹ ọkàn rẹ mọ́. Olúwa, wẹ ọkàn mi mọ́. Olúwa, sọ mí di tiẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, wẹ ọkàn mi mọ́. Olúwa, sọ mí di tirẹ̀. Orúkọ Jésù. Olúwa, wẹ ọkàn mi mọ́. Olúwa, sọ mí tirẹ̀. Ẹ̀mí rẹ kó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ kó gbàkóso ayé mi. Ẹ̀mí rẹ kó tú mi ṣe lónìí. Ẹ jẹ́ ká sọ fún Jésù kí ẹ̀mí Ọlọ́run kó tú ọ ṣe. In the name of Jesus. Masototo pranda kata. Pé Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Ní orúkọ Jésù. Mokore kata kasata. Ẹ̀mí rẹ kó tú mi ṣe lónìí. Mako prede kata. Masoto prendeke. Àní gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run, tú ayé mi ṣe. Ẹ̀mí Ọlọ́run, tú ilé mi ṣe. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí rẹ tú mi ṣe. Ẹ̀mí rẹ tú ayé mi ṣe. Pé Jésù dáadáa kó fi ẹ̀mí rẹ̀ kó fi tú ayé rẹ ṣe. Kó fi ẹ̀mí rẹ̀ kó fi tú ọkàn rẹ ṣe. Ẹ̀mí rẹ kó tú ayé mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ní kíákíá pọ̀ mọ́ ní kí jẹ́ wọnú àdúà. Ẹ̀ hallelujah. Rẹ kò sì ṣe ọkàn rẹ páyà. Sọ fún Jésù, ó yá, dìde nítorí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi, kó fún mi ní ìṣẹ́gun lónìí. Ẹ kó pe Jésù dáadáa mi tó wà. Pé kí Olúwa kó dìde nítorí ọ̀rọ̀ rẹ, kó fún ọ ní ìṣẹ́gun. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ó yá, Jésù yìí, Jésù yìí, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ọwọ́ rẹ dàṣẹ́. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe sẹ́. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi torí mi ṣe. Ó dán kórì rẹ kó gbàrí o. Ó dìdán kórì rẹ kó sọrí láyé. O gbúdọ̀ ṣerú èèyàn mọ́. Ó dán kí ògo Ọlọ́run kó tàn lórí ayé rẹ mọ̀ ní o. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi torí mi ṣe sẹ́. Jésù yìí, ó yá ó yá, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ayé mi dọwọ́ rẹ o. Ayé àwọn èèyàn yìí dọwọ́.
Ọwọ́ rẹ, Olódùmarè ńlá. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi táyé mi. Óyá óyá o, Jésù yìí, kábíyèsí, Jésù yìí o, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi táyé mi ṣe. Ó yá, kó torí rẹ ṣiṣẹ́, bá mi táyé mi ṣe. Kó tú ayé ọmọ rẹ ṣe, bá mi táyé mi ṣe. Óyá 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 óyá, bá mi táyé mi. Ó mú ẹ̀gàn kúrò lórí ayé rẹ o, bá mi táyé mi ṣe. Ogun gbèsè, óyá óyá, bá mi táyé mi ṣe. Ogun àmúbọ́, óyá óyá, bá mi táyé mi ṣe. Óyá, bá mi túnṣe sẹ́, bá mi táyé mi ṣe. Alágbára Ọlọ́run, bá mi táyé mi ṣe. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi torí mi. Óyá óyá óyá, lórúkọ Jésù. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi táyé mi. Iṣẹ́ mi ń kọ́. Jésù yìí, Jésù yìí, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi. Óyá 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 óyá, ó tú ayé rẹ ṣe ni mò ń wíṣẹ́. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lò mí a tẹ̀yẹ̀ bá mi torí mi. Orí rẹ kó gbàrí. Óyá óyá o, bá mi táyé mi. Ayé rẹ kó rí ìyanu lọ́wọ́lọ́wọ́. Bá mi táyé mi. Mo sátọ̀ wá, Olódùmarè ńlá o, bá mi táyé mi. Ọwọ́ agbára là ń jáde kánkán. Bá mi táyé mi. Ọwọ́ ìyanu kò fi hàn nínú ayé àwọn èèyàn yìí. Bá mi táyé mi ṣe. Óyá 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 óyá, bá mi táyé mi. Óyá, tú ayé yìí ṣe sẹ́. Áì, bá mi táyé mi. Ayé yìí kó rí ìyanu ńlá. Bá mi táyé mi. Alágbára kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bá mi táyé mi. Óyá, Olódùmarè ńlá o, bá mi táyé mi. Ayé mi fẹ́ ìyanu. Bá mi táyé mi. Ayé yín fẹ́ ìyanu, ó yá kó gbà lọ́wọ́lọ́wọ́. Bá mi táyé mi. Ó yá, nawọ́ agbára jáde sẹ́. Bá mi táyé mi. Anaya dìkàràbà wùsà kàkàtà. Bá mi táyé mi. Ó yá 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 ó yá. Bá mi táyé mi. Lórúkọ Jésù. Bá mi táyé mi. Ọwọ́ agbára kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bá mi táyé mi. Ọwọ́ ìyanu kó farahàn nínú ayé àwọn èèyàn yìí. Bá mi táyé mi. Oníjó, bá mi táyé mi. Alágbára gíga o, óyá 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 óyá, bá mi táyé mi. Óyá óyá, bá mi táyé mi. Ó màtáyà gàdàgàdàgàdà, bá mi táyé mi. Lórúkọ Jésù, bá mi táyé mi. Ó nà kó tú ayé rẹ ṣe sẹ́. Bá mi táyé mi. Ó yá, lórúkọ Jésù, bá mi táyé mi. Ó yá, túnṣe sẹ́. Bá mi táyé mi. Jésù, bá mi táyé mi. Nawọ́ agbára jáde sẹ́, bàbá mímọ́. Bá mi táyé mi. Ó yá, lórúkọ Jésù. Ẹ porúkọ Jésù, ìwọ mo sátọ̀ wá. Ọlọ́run, ìjà yìí lè dájà. Ọlọ́run, ìjà yìí lè dájà. Àtúnṣe ọwọ́, àtúnṣe ayé mi, ọwọ́ rẹ ló wà. Ẹ porúkọ Jésù. Àtúnṣe ayé rẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run fẹ́ kó bá ń tú ayé mi ṣe pátápátá lónìí. I want God to renew and repair gbogbo ohun tí ọ̀tá ti bàjẹ́ lórí ọ̀rọ̀ mi. Ẹ kò porúkọ Jésù dáadáa. Olúwa, tú ayé mi ṣe. Ìwọ Jésù tí ń tú orí ẹni ṣe. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ rẹ̀. Ó ní gbogbo wọn fi ayọ̀ lọlé ni.
Ẹ o, ó ní onírúurú ní àìsàn wọn. But the Lord Jehovah God touched their life. Gbogbo àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀. Ó ní onírúurú ní àìsàn wọn. Ó ní ṣùgbọ́n gbogbo wọn fi ayọ̀ lọlé. Ẹ porúkọ Jésù. Àkókò tí tó tú àtúnṣe ayé mi. Lift your voice and pray that the Lord God of heaven to renew, to repair. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe ayé mi sẹ́. Jésù, ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ìwọ Jésù tó lómi àti ẹ̀jẹ̀ lọ́wọ́. As the Lord begin to renew, as the Lord begin to repair, as the Lord begin to change. Ẹ bẹ̀ sí fa gbogbo tó gbìn sínú ayé mi tú. Gbogbo tó gbìn sínú ìrìn àjò mi pátá. Mo kọ́ ní aka fúradẹ́ kapa. Ẹ porúkọ Jésù. Gbogbo tó gbìn sórí iṣẹ́ mi. Gbogbo tó gbìn sínú àjò ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Ó yẹ ẹ fàtù. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ẹ tó orí mi ṣe. Orúkọ Jésù. Ẹ tún ilé mi ṣe. Ní orúkọ Jésù. Ẹ tún ọ̀nà mi ṣe. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, tún ayé mi ṣe. Àkókò ìyanu mi tó. Àkókò ìgbéga mi tó. Àkókò ìrànlọ́wọ́ mi tó. Ó yá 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 bọ́lọ́wà. Orúkọ Jésù náà. Ẹ tún orí mi ṣe. Ask the Lord to renew. Ask the Lord to repair. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Ó yẹ tún orí mi ṣe. Ẹ tún orí mi ṣe. Ẹ tún ọ̀nà mi ṣe. Ẹ tún ayé mi ṣe. Ẹ porúkọ Jésù. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀ lọ. Ẹ tún ìrìn àjò mi ṣe. Ní orúkọ Jésù. Gbogbo ohun tó ti wọ́. Gbogbo ohun tó ti bàjẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé gbọ́ wọlé. Gbogbo ohun tí ayé ti dàrú. Ẹ bá ń tún ṣe. Ẹ tún ayé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Pé Jésù lọ́rọ̀. Ìwọ ló lè bá ń ṣe. Olúwa, mo fà títí kò fà o. Olúwa, mo fà títí kò fà. Ẹ bá ń fà á. Mo wá títí mi rí Olódùmarè. Ẹ bá ń wá láwárí. Ask the Lord today that the Lord Jehovah God to help you. Ó dán kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ó dán kí Ọlọ́run kó dìde fún ayé rẹ. Olúwa, mo fà títí tí kò fà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fà á. The Lord should help you to locate what you are looking for, to open the door that you want to open, to be the place that you want to be. Olúwa, mo fà títí kò fà. Olúwa, mo fà títí kò fà. Ẹ bá ń fà á. Ẹ jẹ́ kí ọwọ́ mi torí ayé mi. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Ẹ jẹ́ kí ọwọ́ mi torí ayé mi. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Mẹ́wàá porúkọ Jésù, wọ́n tó ní gbogbo omi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. I want you to lift your voice and tell the Lord, the Lord Jehovah God to arise concerning your case today. Kí Ọlọ́run kó dìde. Gbogbo ọ̀tá rẹ kó túká lónìí. Ọlọ́run tó rán iná ṣáájú ara rẹ̀, èyí tó fi tú ọ̀tá rẹ̀ ká. Gbogbo ọ̀tá mi tó dó ti ayé mi tí ò fẹ́ kí ire ṣẹlẹ̀. Ìkàlẹ́ àbàbò sàtálì kàtà. Mùórí àńdá tó pranda tẹ̀kẹ̀tà o. Gbogbo ipá òkùnkùn tí ń fẹ́rẹ̀ dànù. Ajínigbé abarẹ́jẹ́ ènìyàn. Gbogbo agbára tí ò fẹ́ kí n ní àṣeyọrí ohun rere láyé. Ẹ pọ orúkọ Jésù. Ask the Lord to destroy their power today. Ẹ jẹ́ kí ipá wọn bàjẹ́ lórí ayé mi lónìí. Lord, help me to renew. Lord, help me to repair. Lord, help me to change. Change the story of my life. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Lift your voice to God. You must tell him today, oh the God, the Lord should make your way to be straight in life. Every crooked place in the name of Jesus. Gbogbo ibi tó ti wá ní orúkọ Jésù. Every crooked place ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà ayé mi tó ti wọ́, ẹ bá ń sọ di títọ́. The Lord Jehovah God to change your story. The Lord Jehovah God to bless you. The Lord Jehovah God to favor you. The Lord Jehovah God to lift you up. It's time for lifting up. Àkókò ire mi tó. Ẹ dìde fún ìyanu mi. Àkókò ayọ̀ mi tó. Ní orúkọ Jésù. Ẹ dìde fún ògo mi. Ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Ẹ dìde fún ìgbèjà mi ní orúkọ Jésù. Ó dá kí ọ̀run kó bò ọ́ láṣìírí o. Ó dá kí Ọlọ́run kó bò ọ́ láṣìírí o. Ó dá kí Ọlọ́run kó fi oore bò ọ́ láṣìírí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó èmi àtẹnìkan sọ̀rọ̀ lénìí and he also remind me. So ẹni rán mi létí àkókò kù time kan, so we both saying, ah, ó rántí pé gbà mọ́ ni ẹ̀ mo rántí pé ó kù díẹ̀ pé tó time yẹn bá tó, àṣírí tú nìyẹn o. Àti rò pé ló ti kù, ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ ká ṣe àwọn tiẹ̀ tú, ó fi ìyanu bò wọn náà. Kó ṣe rántí pé Ọlọ́run fi ìyanu bò. Bẹ́ẹ̀ ni ẹ o, ibi tó yẹ ká àṣírí ayé ẹ ti tó káyé kó ṣe yẹ yí ẹ pé ṣe wo ti tán fún ẹ, ṣe ó rò pé ó ṣe rò pé kiri ni. Olúwa fi ìyanu bò mí láṣìírí. Lord, cover me with your miracle. Cover me with your miracle. Ibi tó ohun tó ń fẹ́, pé ọmọ ni, fọmọ bò mí láṣìírí. Pé ọkọ ni, Olúwa fi ọkọ bò mí láṣìírí. Ìyanu tó ń fẹ́ kó fi ayé tí ń rò ọ́ ẹ o, ayé tí ń rò pé báwo ní ṣe ṣe, ọ̀rẹ́ tí wò pé báwo ní ṣe gbé gbà, ẹbí tí wò pé báwo ní tiẹ̀ ṣe wá jẹ́ báyìí o. Ẹ o, Olúwa fìyanu bò mí láṣìírí. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa bú jáde. Ẹbí retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Olúwa bú jáde. Óyá óyá o, wá retí ògo rẹ o. Ọwọ́ rẹ dà. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Mo fẹ́ gbóhùn rẹ ṣe, Olúwa o jáde. Ayé retí ògo rẹ o lórí ayé mi. Ayé retí ògo rẹ o. Wọ́n nígbà wo ni ó dà? Ayé retí ògo rẹ o. Ó yá ó yá, Olúwa jáde. Ó yá ó yá ó wá ń retí ògo rẹ o. Gbàdúrà. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Olúwa jáde. Ó yá ó yá o. Wọ́n nígbà wo ni ó ṣẹlẹ̀ láyé? Wọ́n nígbà wo lèmi náà ó rí tèmi mú? They are asking when it's going to be. Ó yá ó yá ó yá ó yá, ẹ dìde fún ayé mi ni. Ẹ dìde lórí iṣẹ́ mi sẹ́. Ẹ dìde lórí ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí ọ̀nà kó là fún ayé àwọn èèyàn yìí. Ẹ jẹ́ kí ohun rere kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dán kí ọ̀nà àbáyọ rẹ kó làṣẹ. Ó dán kójú rẹ kó rí e láyé. Ó dán kó rí ìyanu ńlá o. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ ohun rere. Ó dán kí ọwọ́ rẹ kó rí ìyanu Ọlọ́run. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o lórí mi. Olúwa.
Ògo rẹ di mímọ̀ lórí ayé mi. Ayé ń retí. Sister, how are you? Fine. When, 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 when? Ó ti di ìtìjú. Ó wá di pé mi lọ́bẹ̀ yẹn mọ́. Kí ló tó lọ mọ́? Wọ́n ti just sọ, wọ́n kàn máa ń béèrè question lọ́wọ́ mi jù. Question tó lésì fún. The question you don't have an answer for. There's no answer for it. Ìyẹn ló máa ń parọ́ mọ́. Òun ló mú ọ sá. Òun ni òjò that's the because nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ ló ti jó ẹ má jẹ́ ń lọ. Wọ́n ti béèrè títí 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 títí. I have nothing to say. Ẹ pe orúkọ Jésù. Ayé ń retí o. Ayé ń béèrè pé ìwọ dà, Olódùmarè, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Pé gbà wo ni, ìgbà wo ló máa graduate náà? Ìgbà wo ló máa graduate náà? Ẹ pe orúkọ Jésù. Olúwa bú jáde. Olúwa bú jáde. Ayé ń retí ògo rẹ lórí mi. They want great things in my life. Wọ́n Olúwa, mo fẹ́, èmi náà fẹ́ rí ìyanu agbára. Bẹ́ẹ̀ kó sọ mí ní ńlá, bẹ́ẹ̀ kó sọ mí dé ènìyàn láyé. Ọlọ́run ó lè sọ ẹ́ ju ńlá ju bẹ́ẹ̀ lọ. Ó mà sọ Joseph di ńlá. Ọba tó sọ di Joseph di prime minister. Ẹlẹ́wọ̀n tó sọ di prime minister. Ai mọ̀kálíà kò sọ di joyè o. Ó sọ di igbákejì. Pharaoh sọ pé lórí ìtẹ́ yìí nìkan lòun fi jù lọ. Only this throne I'm bigger than you. Only this ìtẹ́ yìí tèmi yìí ló jù ẹ́ lọ. The wife of Pharaoh subject to Joseph. Gbogbo àwọn yòókù àtẹ̀máwò àti ohun tó bá sọ ọbẹ̀ gé. Pharaoh gangan akúṣẹ̀ ni. Ai màkà, ṣùgbọ́n gbà tí Joseph wọnú ayé ẹ̀, ó mọ̀ sọ́dọ̀ lọ́rọ̀. Joseph gangan ló tún yí ayé Pharaoh padà. Èwo ló kọ, òun ló tún kọ bó ṣe máa ń ṣe. Ai màkàlì àkàsà. Lọ somebody lift your voice and talk to God. Olúwa sọ mí di ńlá. Ọlọ́run tó ayé mi ṣe, ayé ń retí o. Ask the Lord to renew and repair. Ní òfin ayé mi dára rere. Orúkọ Jésù, fi ayé àwọn ọmọ mi dára rere. Somebody, can you lift your voice and pray? Pé Jésù yìí, Olúwa fi mi dára rere. Ọlọ́run fi ayé mi dára. Orúkọ Jésù. Olúwa fi ayé mi dára. Olúwa fi ayé ọmọ mi dára. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ayé mi dára. Ask the Lord ìkàtàlíbó kàtà to manifest his power in your life. Kó fayé ẹ dára lórílẹ̀‐èdè yìí. Bàbá, fayé mi dára lórílẹ̀‐èdè yìí. Olúwa, fayé àwọn ọmọ mi dára lórílẹ̀‐èdè yìí. Ní orúkọ Jésù, ní gbogbo àgbáyé. Olúwa, fayé mi dára láàrin ẹbí, fayé mi dára rere. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ayé ń retí. Wọ́n wo bí tí ń gbé já. Wọ́n wo bí bá ṣe ṣe àwọn kan àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I told us there's three people that always come to your life to see. The one that just there to look. Àwọn tó wá sínú ayé láti wá wò pé àwọn á wo ibi tó máa bá já. Àwọn tó wá ràn ẹ́ lọ́wọ́ àtàwọn tó wá bàjẹ́. Àwọn tó wá wò, they are just spectator, wọ́n fẹ́ wòran ni. Wọ́n ń dó díẹ̀ pé ṣé o sọ pé school yẹn o fẹ́, o ti parí school yẹn àbí a máa rí nǹkan tó máa fi certificate yẹn ṣe. Wọ́n á wò ẹ́, wọ́n á wo ayé ẹ bẹ́ẹ̀. Báwọn á wo nǹkan tó wàá fi kíní yẹn ṣe, ilé ọkọ tó wọ̀ yẹn, àwọn arí bí ó ṣe jẹ́ fún ẹ mẹ́ o. Àwọn ọmọ yẹn ṣé àwọn ọmọ yẹn ẹ ẹ those there are some people in their life, in your life like that, they are there just to look. Àwọn kan wà ní ayé ẹ láti wá ran ayé ẹ lọ́wọ́ ni. Some people are there in your life to there to help you. Wọ́n wà ń bẹ̀ láti gbé ọ sókè ni. Àwọn kan sì wà ń bẹ̀, ìgbélulẹ̀ làwọn ń wá pé káwọn wá pé káwọn àníṣe ò ní lọ bí kankan o. Ẹ má jòjú wa lọ, ẹ má jòjú wa lọ. Ogun onílara nù, ogun onílara. Ẹ má jòjú wa lọ, ẹ má jòjú àwọn ọmọ mi lọ o. Kí lọmọ ṣé wọ́n jọ bí wọ́n papọ̀ ní àbí báwo? Wọ́n jọ bí wọ́n papọ̀ náà. Ẹ má jòjú wa lọ o. Ẹ má jò ṣáájú mi náà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń bẹnu ayé mi tí ò múre wá, anyone that is in my life, èyí tí ò kórè bá mi, gbogbo ẹni tó ń fara nù mí, èyí tí ò mógo wá fún mi, anyone that is in your life, gbogbo ẹni tó wà nú ayé mi tí ò jẹ́ kó ògo mi dìde, anyone that in your life That don't want to allow you to arise. Gbogbo èèyàn àtìkà tí ń bẹnu ayé mi, àwọn tó wá dó tó fẹ́ wo yẹ̀yẹ́ mi o, Olúwa bá ń dójú ti gbogbo wọn. Àwọn tó fẹ́ kó dìde nínú ayé, those that don't want your life to rise. Gbogbo ẹgbẹ́ agbágbá tí ò fẹ́ kí ìyanu yẹn bọ́ sí kankan. Gbogbo agbára tí ń fari ẹ sẹ́yìn mọ́ ẹ lọ́wọ́. Every power wokoto pradoshi kaliandaya belondo brendo toke plendo tekele boka filia yayaya boko mbiloko sundo boga. Gbogbo ẹni tí ń fari sẹ́yìn mọ́ ọ lọ́wọ́. Gbogbo ẹni tí ń bẹnu ayé mi, tí ń fari sẹ́yìn nú ayé mi sẹ́. Gbogbo ẹni tá a fi ṣẹ́rán ní orúkọ Jésù fún ìrìn àjò mi láti bì mí lulẹ̀ rí kàtólíà kò fálíà gàbó, ó yẹ bá ń dójú tì wọ́n. Ẹ ṣe ìgbédìde mi lónìí. Ask the Lord, the Lord Jehovah God to lift you up. It's time for your lifting up. It's time for your life to arise, to fulfill your dreams. Ó dá kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ẹ porúkọ Jésù. Ó dá kí ìlérí àṣeyọrí ṣẹ mọ́ mi lára. Ó dá kí ìlérí ògo kó ṣẹ mọ́ mi lára. Ó dá kí ìlérí ìbùkún kó ṣẹ mọ́ mi lára. Wọ́n lanu kó gbàdúrà. Ó dá kí ìlérí kó ṣẹ mọ́ lára. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ìlérí ṣẹ o. Ask the Lord to fulfill. Ẹ mú ìlérí ṣẹ o. Ẹ porúkọ Jésù. Ẹ mú ìlérí ṣẹ nú ayé mi o. Ọmọ náà lanu kó gbàdúrà. Àní pé Jésù. Àní ẹ mú ìlérí ṣẹ nú ayé àwọn ọmọ mi gbogbo. Ìlérí yóò ṣẹ o. Ìlérí yóò ṣẹ o. Ìlérí yóò ṣẹ ní ọdún yìí o. Ìlérí pé màá dọlọ́mọ láyé. Ìlérí pé mi náà rí tèmi gbé jò. Pé èmi náà rí ìwé ìgbélùú gbà. Somebody pray to God that the promise must come to pass. Ẹ mú ìlérí ṣẹ. Ó mú ti Joseph ṣẹ fún. Ẹ mú ìlérí mi ṣẹ. Ẹ mú ìlérí mi ṣẹ. Ẹ mú ìlérí tó ṣe fún mi ṣẹ. Ìlérí tó ṣe fún ayé mi pé màá ṣe rere. Ìlérí pé tó ṣe fún ayé mi pé ọ̀nà mi là, pé ọ̀nà mi ó là. Ìlérí tó ṣe fún mi ní kàtàkàtà pé wàá sọ mí dẹni ńlá láyé. Somebody pray that Lord Jehovah God to fulfill all what they have said concerning you. Ẹ mú ìlérí mi ṣẹ ní orúkọ Jésù. Ìlérí ìran mi, ó yá, ó yá, ó yá, ó yá, pé mi ní jìyà, pé mi ní tọrọ jẹ, pé mi ní ṣàìsàn, pé ayé ò ní ká mi, pé mi ní lulẹ̀, pójú ò ní tì mí, pé mi ní gbọ́mọ sí láyé. Ẹ pe orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Ò bá náà létí ìlérí tó ṣe fún ọ ní orúkọ Jésù. Ẹ mú ìlérí ìyanu ṣẹnu ayé mi. Ẹ mú ìlérí ọ̀nà àbáyọ ṣẹnu ayé àwọn ọmọ mi gbogbo. Ó yá, ó yá, ó yá, ń bolo wà. Orúkọ Jésù. The Lord should fulfill the dreams, the dream concerning your life. Ìlérí tó ṣe fún ọ ní orúkọ Jésù pé wàá débi ayọ̀ rẹ. Ìlérí tó ṣe fún ọ ní orúkọ Jésù. Ask the Lord to fulfill your dreams. Ẹ mú ìlérí mi ṣẹ. Ẹ mú ìlérí ṣẹ lórí ọ̀rọ̀ mi. Ẹ mú ìlérí ṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ o méjì mórí ìkejì padà. Oúnjẹ ayé ẹ ò ní bàjẹ́. Ìkejì, gbogbo agbára tó gbẹ́sẹ̀ lérí ayé mi. Anyone that lay their they are using their power to suppress your blessing. Ẹnikẹ́ni tó gbẹ́sẹ̀ lé ìrìn àjò mi èyí tí òjò dìde. Anyone that is holding your journey of your life, that is pulling it down. Gbogbo ẹni tó gbẹ́sẹ̀ lé ìrìn àjò ayé àwọn ọmọ mi tí òjò jágara. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ò tiẹ̀ wọ́rí ohun tó fẹ́ kó bẹ́ kí àkókò lọ ọmọ lọ́wọ́ ni. Ọ̀tá mọ̀ pé there is a time for everything in life. Ọ̀tá mọ̀ bẹ́ẹ̀, Sátánì mọ̀ bẹ́ẹ̀. He knows there's a time for everything in life. Ó mọ̀ pé tí n bá lè delay ẹ̀ kó má rí ìyanu, kó má tètè rí nǹkan tó yẹ kó rí, ọjọ́ á lọ ọmọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì fẹ́ kọjọ́ lọ ọmọ lọ́wọ́ ni. Bó tó wá gbà pé Ọlọ́run wà, ó lè dá ọjọ́ padà fún èèyàn, because he promised in his word that he will return the years where locusts and cankerworm and caterpillar have eaten from us. Kó wọ́n á dá padà. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Gbogbo alágbára tó gbẹ́sẹ̀ lé ìrìn àjò ayé mi tí ò jẹ́ kó já gaara. Gbogbo èèyàn ìkà tí ò fẹ́ kí n rí i. Gbogbo alágbára tí ò fẹ́ kí n jẹun tó pèsè fún mi láyé. Gbogbo ipá tí ò fẹ́ kí n jẹ mùdùnmúdùn. And to eat the fruit of the land.
Gbogbo agbára tó ní pé ṣiṣẹ́ ṣiṣẹ́ lòun fẹ́ fún mi nìkan. Gbogbo agbára tó ní pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni pé ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni kẹ́ bá ń gbé lọ, kó máa ṣe lọ ni, kó máa rí nǹkan, just continue to work. Gbogbo agbára tó kọ̀ fẹ́ gbé orúkọ ló fẹ́ gbé fún ọ. I'm in America, nǹkan America ò rí mú mbẹ̀. I'm in America, nǹkan America kan, èrè America gan ò rí nǹkan mú mbẹ̀. Gbogbo tó fẹ́ pé orílẹ̀-èdè ló fẹ́ gbé lé ọ lọ́wọ́ nìkan. Gbogbo tó fẹ́ sọ gbogbo ìrìn àjò ayé rẹ ní gbẹ̀ntú, tí ò fẹ́ kí ohun rere kó jáde. Ọjọ́ orí, agbára tó fẹ́ pé ọjọ́ orí nínú kó kàlẹ́ndà bí aláfọwọ́yí, èyí ló fẹ́ gbélé ẹ lọ́wọ́ pé ọjọ́ orí àmì sóṣooṣo lọ́dún yìí màá tó pé agbára tó pé àǹtí tàbí bọ̀dá ló fẹ́ gbélé ọ lọ́wọ́. Àǹtí ṣáà ní ṣáà filẹ̀, ṣáà pè láǹtí, ẹ pè láǹtí ni ẹ filẹ̀, inú ẹ ó mọ dùn ni. Ẹ bá ti ń pè láǹtí, inú ẹ máa dùn, ohun tó ń fẹ́ nù. Ṣùgbọ́n ohun tí èèyàn fi ń ṣe àǹtí kò sí ní. Ẹ porúkọ Jésù. Láì mọ̀kálíà, Olúwa bágbá náà jẹ́. Ẹ ṣe ìgbédìde ayé mi lónìí. Ẹ jẹ́ ń dìde bí tí ayé fi mí sí. Ẹ jẹ́ ń dìde. Ẹ jẹ́ kí ilẹ̀kùn ṣí mi tí ayé tì mí mọ́. Ó mọ̀kálíà sòdíàlì àbàkàǹpàrọ̀ sàtà. Ẹ jẹ́ kí gbogbo ohun kóhùn kó bàjẹ́ lónìí. Ẹ jẹ́ kí gbogbo ìmọ̀ òkùnkùn kó di asán lórí ayé mi. Ẹ jẹ́ kí gbogbo ètekéte kó bàjẹ́. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ ayé mi kó là. Ẹ fà mí lọ́wọ́ òkè ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìlérí ṣẹ o. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ o. Ìlérí ṣẹ mọ́ Màríà lára. Múndà yàdàdà rúṣètè gàbà. Ìlérí ṣẹ mọ́ Dáfídì lára. O màkàlíà bó ṣàdà o màlíkà pàlíà. Mo lérò pé òun gbàdúrà. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára ọdún yìí o. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ ohun rere. Ẹ gbàdúrà, ẹ pé Jésù. Olúwa, mú ìlérí ṣẹ lórí ayé mi. Olúwa, mú ìlérí ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mú ìlérí ṣẹ. Ask the Lord, ask the Lord. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Look at it. Isaiah 44, Isaiah 44, verse 12, verse 24. If you have not yet shared the blessing, the prayer, you can do that. Send it as a message. That many ways you can do that. You can do that. Send it as a message. Message people. Just leave it. If people don't attend it, don't worry. Just leave it. And you just do your part. Praise the Lord. Isaiah chapter 44, verse 24 says, "Thus says the Lord, the Redeemer, he that formed thee from the womb. I am the Lord that maketh all things, that stretch forth heaven alone and spread abroad the earth by myself." I mean, he's doing everything by himself. Ìgbà mi wọ́n sọ fún wa pé some people say when we are growing up, say wọ́n máa sọ báwo lọ́lọ́run ṣe wá, ta ló bí Ọlọ́run? Èèyàn lè béèrè, o lè béèrè mọ́, lè béèrè, ṣùgbọ́n o ò lè wá, o ò wá lè mọ̀ ni. Ọlọ́run ò bínú sọ pé ta ni ẹ́ Ọlọ́run. O lè bínú sí ẹ tó bá béèrè pé ta ni ẹ́, it's not a sin. Nígbà tá à ń dẹ́gbà má bá wọn sọ pé ta ló bí Ọlọ́run, níbo Ọlọ́run ti wá. O lè béèrè, ṣùgbọ́n àwa má rí dì ní. Kò ní kó má béèrè. Tó bá dọ̀run, á ṣàlàyé ara ẹ̀ fún ọ. Ṣùgbọ́n ọgbọ́n orí rẹ̀ ò lè gbé báyìí. When we get to heaven, it's going to explain, it's going to tell us. O tẹ̀ ní béèrè mọ́, because once you made you to be like him, so all the question, gbogbo ìbéèrè á ti disappear because you be like him. So kò tẹ̀ need the question because you have clear understanding and tó jẹ́. Hallelujah. When we get to heaven, there's no story much because you're going to be like God himself. So there's no, it will erase every doubt, everything in your heart, because you're just going to be like him. So what look at it. He spread abroad the earth by myself. Ó ní òun ni ó tẹ́ka ayé fún ara rẹ̀.
That frustrate the tokens of the liars and maketh the wise mad, that turn the wise backward and maketh the knowledge foolish. He say that confirm the word of his servant. So ohun tí n bá sọ fún yín lórúkọ Jésù á dó tọ̀rọ̀ yẹn. And perform tó bá ti jẹ́ according to his will ni o. Oh, according to his will. Praise the Lord. According to his will. Ọlọ́run á bá kẹ ẹni. He confirmed the word of his servant and ìránṣẹ́, you also, you are servant of God in your own way. Hallelujah. And perform the counsel of his messenger that says unto Jerusalem, "Thou shalt be inhabited, to the city of Judah, ye shall build, ye shall be built, and I will rise up the decayed place thereof." Where the place, the ruined place, he says he's going to lift it up. I mean, God is going to take it. That was the Lord deep, the dry, and I will dry up the rivers. God says He will dry up every rivers in your life. Ẹ porúkọ Jésù. He said he stretched forth, he formed thee from the womb. He said he will frustrate the tokens of the liars. Olúwa dójú tì wọ́n. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń bá ayé mi figagbága. Everyone power that is working against your life. Ọlọ́run máa fìyanu dójú tì wọ́n. Náà agbára máa tó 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 lí kálábágábá. Ó jẹ́ kí ìlérí tó ṣe nú ayé mi pé mi náà gbé ọmọ jó láyé kó ṣẹ. Ó sọ pé ẹnìkankan ò ní yàgàn. Ó sọ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé ó máa yàgàn? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run sọ pé kò sẹ́ni tó máa yàgàn nílé òun o. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ó dira kó múṣẹ ní ọdún yìí. Ó yá, ó dàn kó rí ọmọ gbẹjọ́. Ó dàn kí ìyanu Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Pé bẹ́ẹ̀ á dára. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ó yá, ó yá, ó yá, ó yá o. Nínú ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, Olódùmarè ńlá. Ọ̀nà àbáyọ kó là ní gbogbo ọ̀nà fáyé rẹ fún rere láyé. The Lord Jehovah God to fulfill every promise that He has made concerning you. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ìlérí rẹ fáyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ẹ porúkọ Jésù, arise to fulfill all what you have said concerning me. Olúwa, dìde kó mú ohun tó sọ nípa mi ṣẹ. Ó ní mi ní ṣalá, ó ní ọmọ kìnìún ló máa ń ṣaláìní, ó ní ebi a máa pa wọ́n. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọn ní ṣaláìní ohun tó ìlérí kan ló ṣe fún ẹ yẹn. That you will not lack any good things. God made a promise for you that you will not lack any good things. Ó ní ọmọ kìnìún ló máa ń ṣaláìní o, ebi a máa lù wọ́n pa. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọn kì í ní ṣaláìní ohun tó dáa. That you will not lack any good things. Ẹ porúkọ Jésù, ó ṣèlérí ohun rere fún mi.
Ohun rere yóò ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́. Ó ṣèlérí fún mi sẹ́ pé bó ti bá ti fẹsẹ̀ mi tẹ̀, pé ọ̀nà mi ó là bẹ̀. Ẹ porúkọ Jésù pé èmi náà fi oyún, màá finú gbé oyún, màá fi ẹ̀yìn gbé ọmọ pọ̀n. That the Lord will bless the womb, your womb. Is that not the promise of God concerning your life? That your womb shall be blessed. Ẹ porúkọ Jésù pé ìwọ Ọlọ́run yóò bùkún inú mi, inú mi yóò múre wá. Can somebody open your heart to God? Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ lórílẹ̀‐èdè fún ayé mi, in this country, O God. Pé mi bá ní fẹsẹ̀ tẹ̀, pé ìwọ Ọlọ́run yóò gbàbẹ̀ fún mi ní ìní. Ẹ porúkọ Jésù. Lipari abasida mikondo bokotaya litekura bashida likeriba kantokopa. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wa? Orúkọ Jésù. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ ní orúkọ Jésù. Ìlérí ìbùkún rẹ lórí mi, ìlérí ìgbéga, ìlérí pé ìwọ orí ni mí, mi kì í ṣe èrò orí àwọn ọmọ mi. Orí wọ Ọlọ́run ó sọ wọ́n di àmì. There are signs and wonders in this city. Ó yá, porúkọ Jésù pé ìdáwọ́lé mi á yọrí sí rere. Somebody lift your voice. The Lord God of heaven to bring to pass all what you have said concerning you, all what you have said concerning your life. Ó yá, gbàdúrà. Olúwa, mú ìlérí ṣẹ. Olúwa, mú ìlérí ṣẹ. Olúwa, mú ìlérí ṣẹ pé màá yè, pé màá sàn. Olúwa, mú ìlérí ṣẹ pé ọ̀nà mi á dà, pé Olúwa mú ìlérí ṣẹ ní orúkọ Jésù. Ask the Lord to fulfill his promises concerning your life. Ẹ mú ìlérí ayé mi ṣẹ o. Ẹ mú ìlérí ṣẹ nú ayé mi. Ask the Lord to fulfill all what he have said concerning you. Porúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ask the Lord to fulfill his promises concerning your children. Ẹ jẹ́ ìlérí ṣẹ lórí àwọn ọmọ mi o. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ nínú ayé mi o. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ lórí ọkọ mi o. Ẹ gbàdúrà porúkọ Jésù. The Lord should bring to pass all what he have said concerning you. Ẹ mú ìlérí ṣẹ. Ẹ mú ìlérí ṣẹ. Ìlérí owó nú ayé mi, ìlérí ọrọ̀ nú ayé mi, pé mi ó dẹni gbígbéga ní orúkọ Jésù, pé mi ó dẹni ìbùkún. Ó yá, ó yá, ó yá, pé ọ̀nà ìbáyọ̀ mi ó là. Ask the Lord to fulfill the promises that he has made concerning you. Ó yá, fulfill your promise concerning me. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ nú ayé mi. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ nú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ nú ilé mi. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ nú ọ̀nà mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ń bolo wà? Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Ìlérí Ọlọ́run ṣẹ nú ayé mi lónìí o. Ìlérí Ọlọ́run ṣẹ nú ayé mi lónìí o. Ìlérí Ọlọ́run ṣẹ nú ayé àwọn ọmọ mi lónìí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbóhùn mi, fetí sí ẹ̀bẹ̀ mi. Ẹ̀bẹ̀ mi pé kí n ṣe rere lónìí. Ask the Lord to hear your voice and listen to your cry. Olúwa, gbóhùn mi. Olúwa, fetí sí ẹ̀bẹ̀ mi. Porúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run ọ̀run kó gbóhùn rẹ lónìí, kó fetí sí ẹ̀bẹ̀ rẹ. Porúkọ Jésù. Olúwa, gbóhùn mi. Hear the voice of my cry. My cry to move forward. My cry is to be blessed. I don't know what you are crying for. And sometimes you are crying so deep that people don't understand what you are passing through. Olúwa, fetí sí ẹ̀bẹ̀ mi, gbóhùn ẹkún mi. Gbọ́ omijé mi nù, wipe away my tears. Mú ìpòrúru ọkàn mi kúrò. Take away my sorrow. Take away my desire. Mú ìpòrúru ọkàn mi kúrò. Ask the Lord to take away your sorrow. Olúwa, mú ìpòrúru ọkàn mi kúrò. Gbogbo tó tí ò jẹ́ kí inú mi dùn. Ah! Mo tí ò jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ n jáde ní ipò ẹrú láyé. Ẹ mú mi jáde kúrò ní ipò òṣì. Ẹ mú mi jáde kúrò ní ipò ẹ̀gàn. Ibi táyé tí ń gàn mí. Ṣé o pé o bá rí kan, ṣé wàá mọ bó ṣe máa o pàpà tó rí kan rí? I don't blame you. Why you don't blame me? I don't blame you. So far you don't have anything. How can I go blame you? I'm not gonna blame you. Me, I don't blame you. Gbàgbé pé ògbé kan rí, so báwo ló ṣe fẹ́ mọ bó ṣe ń ṣe? Ai Màkàlíà, ẹ bá mẹ́nu ẹ̀gàn kúrò. Ẹ bá mẹ́nu ìyà kúrò. Ẹ bá mẹ́nu ìtìjú kúrò. Ask the Lord, Masudagaba Shidaba, to take away your reproach. Take away my disappointment. Ẹ mú ẹ̀gàn mi kúrò. Ẹ mú ẹ̀gàn mi kúrò. Ẹ.
Ẹ mú òṣì kúrò nínú ayé mi. Take away my sorrow. Take away my disappointment. Ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ mí. Ẹ gbà mí lọ́wọ́ òṣì táyé fi ń ta mí. Ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ porúkọ Jésù. Ẹ porúkọ Jésù. Ẹni tó lè bẹ ṣe nìyẹn o. He is only one that can do it for you. Ẹni tó lè ṣe nìyẹn o. He is only one that can do it for you. Ẹni tó lè dá sí nìyẹn o. He is only one that can intervene. He is only one that can turn it around. O ti fẹ́, o ti yí títí kò ṣeé yí. O ti fà títí kò ṣeé fà. O ti wá títí ò tí ì rí. Ah, o bá sọ fún alágbára yìí, èyí tí ń ṣe Jésù. Ẹ bá ń sọ fún alágbára yìí, èyí tí ń ṣe Jésù, èyí tó lágbára lórí ohun gbogbo, kó dá sí ọ̀rọ̀ ayé rẹ fún ọ. Ẹ bá ń dá sí. Ẹ bá ń dá sí. Olúwa, dá sí. Step in, O God. Intervene, O God. Work it out, O God. Manifest, O God. Ẹ dá sí ọ̀rọ̀ mi. Ẹ dá sí ọ̀rọ̀ mi. Kẹ́ ẹ dójú ti ọ̀tá. Ẹ dá sí ọ̀rọ̀ mi. Kẹ́ ẹ mú ẹ̀gàn kúrò. Take away reproach. Take away disappointment. Ikaliaba shadombradekete. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Gbogbo kòtò tí ayé bá gbẹ́, ẹnìkan gbàdúrà. Gbogbo kòtò tí ayé bá gbẹ́ nítorí ọ̀rọ̀ mi, Olúwa, jẹ́ kán jì síbẹ̀. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo kòtò tí ayé bá gbẹ́ nítorí ayé mi o, Olúwa, jẹ́ ń jìn sínú kòtò náà. Ẹni tó gbẹ́ kòtò ní ọ̀rọ̀ Ọlọ́run sọ pé yóò jìn síbẹ̀ fún ara rẹ̀. Orúkọ Jésù. Gbogbo kòtò àṣetì tí ayé gbẹ́ o, lórúkọ ẹ jẹ́ kán jìn sínú kòtò rẹ̀. Ó ní ẹni tó ń gbẹ́ kòtò yóò jìn sínú kòtò rẹ̀. Gbogbo kòtò tí ayé gbẹ́ nítorí ayé àwọn ọmọ mi gbogbo, jẹ́ kí ọ̀tá bọ́ sínú kòtò tó gbẹ́ fún ara rẹ̀. Jẹ́ kí ọ̀tá kó bọ́ sínú kòtò. Let them fall into their pit. Jẹ́ kí ọ̀tá ṣubú sínú kòtò tó gbẹ́ fún ìrìn àjò ayé mi o. Námánì mantori àdàbò ṣàtò mokori àgàtàdì àbàkàbà lórí Mọ́dékáì, kòtò tó gbẹ́ òun ni Ọlọ́run gbé ọrùn rẹ̀ sí. Kòtò tí ayé gbẹ́ fún mi tí ò fẹ́ kí n dìde láyé, máńdàlì àbò ṣàtà, ẹ jẹ́ kí ọ̀tá jì sínú kòtò tán gbẹ́ o. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ ayé mi là. The Lord God of heaven to make a way out for you. Ẹ jẹ́ n dìde fún rere ní orúkọ Jésù. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ọ̀nà mi kó di títọ́ o. Ọ̀nà mi kó di títọ́ o. Ọ̀nà mi kó di títọ́ ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ṣe mí lógo rere. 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 Ó yá, gbàdúrà. Ṣe mí lógo rere. The Lord should crown you with great things in life. The Lord should crown you with great effort in life. Ikalabababo leperosata maloplekotai ripatokayabo mayuko pelua shadabo matudaya. Thank you, my Father. In Jesus' name we pray. I don't know, but I will pray for you. Let the Lord, Ọlọ́run kó pè ẹ́ jáde kúrò ńbẹ̀. Let the Lord Jehovah God, let God of heaven bring you out of it. I don't know what it is, but I release a word over you right now. The Lord God of heaven bring you out of it. Olúwa kó mú ọ jáde kúrò nú ẹ̀. I release a word. I hear it. The Lord Jehovah God bring your life out of it. Kí Ọlọ́run kó mú ayé rẹ jáde kúrò ńbẹ̀. Ibikíbi táyé bá fayé rẹ sí o, tọmọtọmọ, tilétilé. Let your life come out of it. Kí ayé rẹ kó jáde ńbẹ̀. Ayé ọmọ rẹ kó jáde ńbẹ̀. Ayé ẹ kó jáde ńbẹ̀. Let your life come out of that place. Ayé ẹ kó kúrò ńbẹ̀. Iṣẹ́ ẹ kó kúrò ńbẹ̀. Níbi ìrákòrò, níbi ìrálẹ̀. Let your life come out níbi ìráhùn. In that place of shame and disappointment. Let your life, ayé ẹ kó jáde. Mo sọ ni, jáde. Ṣàmì rìn jáde kó ńbẹ̀. Agbẹ́ ẹ̀ mọ́ kó balẹ̀ kó jáde.
Agbára ẹ̀mọ́ kó bà lé ọ kó jáde. Agbára ẹ̀mọ́ kó bà lé ayé ẹ kó jáde. Mo ní jáde lórúkọ Jésù. Come out in Jesus' name. By the authority of my God today. Inú agbára Ọlọ́run alààyè mo sọ. Mo ní kó jáde níbi ipò tó wà. Come out of that place. Gbogbo ipá tó pín ọmọ bẹ́ẹ̀, ipá náà kó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ èèyàn tó tì ọ́ síbẹ̀, every negative word that push you into it, kó kọ́ ohun Ọlọ́run kó mú ọ jáde lónìí. Òní kàlábà wùsàtà lè brendo toka, torí pé Olúwa ò kọyà mọ́ ìyà kó sọnù pàwátá, ò ní rí mọ́. Torí pé Olúwa ò dá ọmọ yà, ìyà kó fi ayé ẹ lẹ̀. Níta dàdáka, whatever that have been your reproach, ohun tó ti jẹ́ ẹ̀gàn ẹ lónìí kó di ayọ̀ lónìí. Ah, ní orúkọ Jésù, mo tún sọ ní ẹ̀kan sí, ohun tó ti jẹ́ ẹ̀gàn fún ọ, whatever thing that has been your reproach, mo ní kó di ayọ̀ fún ọ lónìí. O mo kó lè àgàfàṣà, mo tó di dàbí ìtìjú lórí ayé ẹ, lórúkọ Jésù, mo ní kó di ayọ̀ lónìí. Whatever thing that shame your life, let it turn to glory. Ohun tó ti dẹ̀gàn nínú ìran lónìí, mo rí àkáfà sàdélé àkàtà, ohun tó ti dìtìjú nínú ayé ọmọ, nínú ayé ẹbí, ní orúkọ Jésù, kó dògo lórúkọ Jésù. Gbogbo ohun tó ti dìtìjú nínú ayé rẹ lónìí kó dògo ní orúkọ. Whatever that has been a reproach in your life, let Jehovah God turn it around. Ó yá, dìde kó ṣe rere. Agbára ńlá tí èèyàn fi ṣe rere kó bà lé ọ. Dìde kó ṣe rere ní orúkọ Jésù. Dìde kó ṣe rere ní orúkọ Jésù. Dìde kó ṣe rere tọmọtọmọ. Dìde lọ ṣe rere orí, dìde kó rí ohun ńlá ṣe. Dìde kó lọ gbó ńlá ṣe. Dìde, arise and do great things. Arise and fulfill your dreams. Arise and move forward. Arise and do great. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn láyé, ò ní dẹni lẹ̀lẹ̀. Agbára Ọlọ́run kó fà ọ́ lọ sókè. I pray that the hand of the Lord fulfill every dreams in your heart. The Lord turn things around for you. I pray that the glory of God shine in you. He said, "Call upon me and I will answer, and I will show you the mighty thing that you know it not." Ó ní ẹ ké pè mí, èmi á dáhùn, èmi ó fún wọn lágbára ìtẹ́ kò mọ̀ yín. Ohun alágbára tí ayé rẹ wá yẹn. Ohun alágbára tí ayé rẹ kò mọ̀. That mighty thing that you know, do know it not. Ohun alágbára tí ayé rẹ wá tí ò mọ̀ yẹn. Ní orúkọ Jésù, Olúwa kó fi hàn ọ́. Ṣàmín dára. Amen. Ohun alágbára ńlá di àlẹ́ àkáfà ó ta yíyà. Èyí tí ayé ọmọ rẹ ń wá tí ayé òjò rí. Ohun alágbára ńlá ní orúkọ Jésù, èyí tí ẹ̀ ń wánú ìran tí ayé ò gbà tí ò jẹ́ ká rí. Ní orúkọ Jésù lónìí, ohun alágbára náà ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fi hàn. Ó yá, ó yá, àmín. Ó yá, lórúkọ Jésù, kó fi hàn. Àmín. Ó yá, lórúkọ Jésù, kó fi hàn. Àmín. Ó yá, lórúkọ Jésù, ohun alágbára tó ń wá, ìlérí Ọlọ́run ní èmi ó fún wọn lágbára tí ẹ kò mọ̀ yín. Call upon me and I will answer and I will show you the mighty thing that you know it not. Ohun tó mọ̀ yẹn, ohun alágbára tí ayé rẹ̀ ń wá fún ìrànlọ́wọ́, ohun alágbára tí ayé rẹ̀ ń wá fún àṣeyọrí, ohun alágbára tí ayé rẹ̀ ń wá fún ìbùkún, ní orúkọ Jésù, ó yá kó rí lónìí. Àmín. Ó yá kó rí lónìí. Àmín. Ó yá kó rí lónìí. Àmín. Ó yá kí ayé ọmọ rẹ rí. Àmín. Ó yá kí iṣẹ́ rẹ kó rí. Àmín. Ó yá kí ọ̀nà rẹ kó rí. Àmín. Ní orúkọ Jésù, ohun alágbára ńlá mèlíàdà ṣàlíàkó fúradà mẹtọ́líàkàtà, èyí tí ó gbé àṣetìmí, tí ó gbé àmúbọ́wì, tí ó dojú ti ọ̀tá rẹ̀, tó fà ọ́ lọ́wọ́ sókè, tó ṣe ọ́ lẹ́ni iyì láyé, ní orúkọ Jésù. That greater than mighty thing, yiparosata, that will give you a new story, that will move your life forward. Matolia Gapalisi, that will give you a new song, that people will know that you have God. Èyí tó fi mọ̀ pé o ní Ọlọ́run ní orúkọ Jésù. Ohun alágbára náà ní orúkọ Jésù. Ohun alágbára náà ní orúkọ Jésù. Ohun alágbára náà, Matalia Bawosa, èyí tí wọ́n fi jẹ wọn mọ́ pẹ́ ní orúkọ Jésù. Ohun alágbára náà tó ń jẹ́ ọmọ òní kan lẹ́nu rẹ̀ ní orúkọ Jésù. Ohun alágbára náà, that mighty thing, èyí tó mú ọ kúrò ní ipò tí ayé jù ọ́ sí. Ohun alágbára náà, èyí tó ṣílẹ̀kùn lé rẹ̀. Ohun alágbára náà, èyí tó múnú rẹ̀ dùn. Ohun alágbára náà, liaba ṣáìdà wà lè pàórí káóríà wà lè mbẹ́lú sẹ́jẹ̀.
Màtótélé kàtà. Ó yá, kọ́lọ́run kó fi hàn. Let God reveal now. Receive it in the name of Jesus. Ọlọ́run, gbogbo oore ló ní lọ́wọ́. Gbogbo oore ló ní lọ́wọ́ tí àwọn èèyàn wá wá ló ní lọ́wọ́. Ó yá, gbélé wọn lọ́wọ́. Gbogbo oore ló ní lọ́wọ́ tí àwọn èèyàn wá wá ló ní lọ́wọ́. Sọ ń tó wá, sọ ń tó wá wá, ẹ sọ jáde, ẹ sọ jáde. Say it, what you are believing God for now. What the reason you are here. Tell him, tell him, tell him, tell him, tell him. Gbogbo ire ló ní lọ́wọ́ tí àwọn èèyàn bá wá, ó ní gbogbo ẹ̀ lọ́wọ́. Mention ní eléyìí tí wọ́n gan ọmọ, tí wọ́n gan ò mọ̀ gan. Òun kan sọ pé òun ó fún ohun tí ò mọ̀ ọ́. Ire tó ti ju ire tó ń béèrè fún yẹn, ohun tó ń béèrè yẹn, ilé yẹn kéré, mo tún ní nǹkan tó ju yẹn lọ. Ohun tí wọ́n gan ò mọ̀, the other best thing that you don't, ó yá, sọ tó wá wá. Ó ní kó bá rẹ jáde ní ó ní kó bá rẹ lọ. Kò sígbà tí èèyàn bá wá síwájú Ọlọ́run tí Ọlọ́run ò fẹ́ fún yàn rí, ire ò tán lọ́wọ́ ẹ̀ rí. Tó ti tán ni níbo níwájú Olódùmarè? Ta ní jẹ́ bẹ́ẹ̀? Ire pọ̀ wájú ẹ̀ jaburata ni. Ire jaburata ń bẹ lọ́wọ́ Olódùmarè yìí. Ẹ porúkọ Jésù. Mọ́ọ̀lì àkáfàlì àdá ṣàdémblẹ̀ kó tètè kètè. Ó dẹ́ kó fi rọrùn gbájà ayé rẹ ni. Ó dẹ́ kí ayé rẹ kó wọnú ìrọ̀rùn lọ. Ó dẹ́ kí inú rẹ kó dùn, kí ọkàn rẹ kó balẹ̀. Ẹ porúkọ Jésù. Ire tí mo wá wá, ẹ mú lé mi lọ́wọ́ o. Ayọ̀ mo wá wá, àṣeyọrí mo wọlé wá. Ẹ yànda fún mi. Ẹ jẹ́ kí inú mi dùn ní gbogbo ọ̀nà. Ẹ wo ọmọ yìí sàn. Ah, mò ń gbàdúrà fọmọ yìí ní orúkọ Jésù. Ẹ wo ọmọ yìí sàn. Heal this child, Father Mahalia. Ẹ wo ọmọ tó dùbúlẹ̀ yìí, Olúwa wò ó sàn. Ọmọ tó dùbúlẹ̀ yìí, Olúwa wò ó sàn. Ọmọ tó dùbúlẹ̀ yìí, Olúwa wò ó sàn. Lia manda tekali abasha báwo ṣáìdà. Olúwa wo ọmọ yìí sàn. Olúwa wo ọmọ yìí sàn. Wò ìyá yìí sàn. Wò ilé yìí sàn. Wò iṣẹ́ yìí sàn. Wò ẹbí yìí sàn. Wò àwọn èèyàn yìí sàn. You are healed. Let God heal you. Let God heal your life. Let God favor you. Let God bring the blessing upon your life. Kínú rẹ dùn, kọ́kàn rẹ kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Nínú àdúrà yìí, Olúwa yóò ṣàánú fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni mo wí. Nínú àdúrà yìí, Olúwa yóò ṣàánú fún àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀. Torí pé yóò fi orúkọ rẹ̀ hàn pé orúkọ rẹ̀ ní agbára. Yóò forúkọ rẹ̀ hàn, orúkọ rẹ̀ ó lágbára. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọ̀pọ̀lọpọ̀ rò pé kò lè ṣe, kò ṣeé ṣe mọ́ lolúwa yóò ṣe o. Olúwa yóò sì fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Olúwa yóò fi ìdí ọ̀rọ̀ rẹ̀, Olúwa yóò fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Gbogbo ojú á rí o, gbogbo etí á sì gbọ́, wọ́n á sì yin bàbá lógo. Nítorí tirẹ̀, Olúwa yóò rìn gbogbo àgbáyé, yóò rìn kọjá, á rìn kọjá nítorí ayé, á rìn kọjá. Gbogbo tí a bá fi rẹ sí ní gúúsù ní tàbí àríwá tàbí ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn, Olúwa yóò wá láwàárí fún ọ. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. Olúwa yóò ṣe ohun ọ̀tun. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. Olúwa yóò ṣe ohun ọ̀tun. Bẹ́ẹ̀ ni ó sì rí ó láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. And I just put in mind that I said today is Tuesday. I want to make it even when during the we are fasting and prayer. I want to make it normal, regular prayer, except no. I know today is Tuesday. I don't pray night. I can ṣàdúrà lesson. I don't want it to remain like that, except. But I'll be coming back by 12 midnight. Màá wá Like 12, 12:30, sometimes, around that time, 12, 12:30. And if it's 12, let's see how it's going to happen. So I'll be back. And also I apologize for the 3 o'clock prayer. You know, I thought I would be able to do it. No, not, but I was in a place that, no, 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 it's not possible. I try my best just to, but just to do it, and I don't have much on me to be able to do that. I just let go. So I'm sorry for that, for those on the phone and those that are. So, Pastor, yìí níbo ló gbà lọ? Hallelujah. So I apologize for that. Praise the Lord. So let's just put in mind the prayer continue by 12 and also tomorrow by God's grace. Just focus on your request before the Lord. And I know the Lord Jehovah God will surprise you and do great things in your life. And also please download Showers of Blessing. Download Akoko Ayomi on your phone. And also, if you have TuneIn, search for Showers of Blessing on TuneIn. Because I'm going to be using all these. I'm going to be using all these to, sometimes I open the line and also pray with you. So sometimes I probably don't do it on Facebook and do it on those platforms. So let's just pray. Ẹ ká gbàdúrà. Ẹ sọ pé Ọlọ́run iṣẹ́ ìránṣẹ́ yìí, and we're talking this ministry. The Lord Jehovah God, let the will of God be done over this ministry. So let's pray for the ministry. Hallelujah. Let's pray for the ministry. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́. Wípé Ọlọ́run kó gbé iṣẹ́ ìránṣẹ́ sókè. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ yìí kó Ọlọ́run kó gbé sókè. Iṣẹ́ rẹ̀ lórúkọ Jésù kó dìde. I want you to lift your voice and pray for the work of God. Pray for the work of God. Pray for the work of God. Kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Pé bí ohun tí àwọn èèyàn bá bá wá sínú àdúrà yìí, sí ministry yìí, tàbí kí ìlérí Ọlọ́run kó ṣẹ, let there be solution to it. Kí kó ní ìyanjú. Lórúkọ Jésù, kí kó ní ìyanjú. The Lord should fulfill his word concerning his work. Pray, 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 pray. Kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ yí dànù. I pray for the work of God. Pray for the work of God. In Jesus' name we pray. Amen. Gẹ́gẹ́ bí o ṣe sọ kó rí bẹ́ẹ̀. Kí Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀ fún ọ. Iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà kò ní bàjẹ́. All over the world kò ní bàjẹ́. Lórúkọ Jésù, Jésù, ogun ọ̀run àpáàdì ò ní borí ìjọ rẹ̀. Ó ní Jésù ló sọ̀rọ̀ ẹ̀. Ó ní ogun ọ̀run àpáàdì yóò borí ìjọ òun. Ogun ọ̀run àpáàdì ò ní borí ìjọ ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also I think two or have asked me pé ìgbà wo ni, because I have never put a date on the say fasting and prayer. Ó lè dọ̀la kí n sọ pé oore ọ̀fẹ́ wà. So just leave it that alone. So you want to know, you want to skip, and you know that you want to chop. Hallelujah. I will announce to us the day. Ó lè dọ̀la kí n sọ pé oore ọ̀fẹ́ wà kí lọ́ máa ń jẹun. Tọ́lọ́run bá ní kó jẹun, má wùlì ṣàgbọ́ràn. Ah, jẹ́ kí n tún gbàdúrà sí i. Ẹ jẹ́ kí n gbàwẹ̀ sí wẹ́n Ọlọ́run ti dáhùn àdúrà ẹ̀. Ó lè dọ̀la kí ní oore ọ̀fẹ́ dájú. Má yẹrẹ wò, kò mọ dúpẹ́ ni. But má worry, ẹ filẹ̀, ẹ fìyẹn lẹ̀. I will announce to us, don't worry. I just want to know what's going on with you, Pastor. I just want to know where we are going. Hallelujah. Praise the Lord. I will announce to us. Praise the Lord. The Lord your God will bless you. And so see you by 12 or 12:30 tonight. And also the prayer continue tomorrow. If you're joining tomorrow morning, by 6 a.m. And the Lord Jehovah God will do something great. And by God's grace, God allow me, I want to bring all the men of God to come in, also to come and be a blessing for us. I'm just trying to look how this is going to work. It's going to work with everything that we're using that is going to function well, so they can be a blessing to us in this hour. I know God will do great things in your life. And also, In this also you can consider to partner with the work of God, to be a support of this work. And the Lord your God will bless you and do great things for you. Ọlọ́run yóò bùkún ọ, yóò sì gbé ọ sókè. Ọlọ́run tó ń ṣe lónìí kó di mímọ̀. Ọlọ́run tó ṣe lónìí kó di mímọ̀. Ọlọ́run tó ṣe lónìí kó di mímọ̀. Ohun tí ayé mú bọ̀ wá fún ọ láti lò, o ò ní rí lò. Ṣàmì dáadáa. Ohun tí èèyàn mú wá pé kó o fi nu ojú tàbí kó o fi nu ara, kó o fi nu ojú. Tí ayé mú bọ̀ fún ọ pé kó o lò, o ò ní rí lò. Lórúkọ Jésù, o ò ní rí lò. Wọ́n ní rí mú dé ọ̀dọ̀ ẹ. Ẹ̀mí ìkíyèsí ara á sì bà lé wọ gan náà. Ẹ̀mí ìkíyèsí ara á sì bà lé ẹ. Ohun táyé fẹ́ lò láti gbà ń sọnù lára rẹ, wọ́n ní rí lò. Lórúkọ Jésù, wọ́n ní rí lò. Ẹ̀mí ìkíyèsí ara á sì bà lé ìwọ náà fún ara rẹ. Ọlọ́run yóò ṣojú ẹ̀mí rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Kọ́lọ́run kó yọ mí ẹ súnmọ́. The Lord Jehovah cover that water. I pray for someone, anyone coming, for those that don't understand, bringing something for your life to use, to rob you of your blessing. They will not find you. They will not bring that into you in the name of Jesus. I cover that water in the blood of Jesus Christ. Let it bring healing to your body. Gbogbo àwọn tó lóyún sínú, ẹ rí bí o, ẹ rí bí láyọ̀. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. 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 God bless you. See you tonight by God's grace at the same time by 12, 12:30. Let's see. God bless you. Bye bye. If you see me 12, praise the Lord. And if you don't see me 12 yet, keep on waiting a little bit. You will see me soon on that 12 by God's grace. We have for 12. God bless you. Bye bye. Say, Pastor, why you don't see exact time? Praise the Lord. Just let us leave that alone. God bless you. Bye bye. Hallelujah.